Mi ń sọ ni wípé bá mi gbé £17,000 mẹ́, bá mi gbé owó mi. Àdàbí is not working. £17,892 olówó mi. Bá mi gbé ló bá dẹ̀ tán ní ò bá sí wàhálà mọ́. Bá mi gbówó mi, owó mi ní inú bọ́tù tí mo wà níbi tí àdàbí ti ń sọ̀rọ̀. Owó mi ní ó, ẹ jẹ́ bá mi sọ fún Lizzy Anjorin kò bá mi gbówó mi. Owó mi ní onígbèsè, olè ọmọ, olè, olè. Mo dẹ̀ tún ṣe nígbà tó dẹ̀ jẹ́ pé ò sí nílùú tí mò ń gbé, a dẹ̀ lọ Nàìjíríà. Nàìjíríà court ní pé o gbúdọ̀ lọ sanwó yẹn o, otherwise wọ́n á máa lé ẹ kiri ni, wọ́n á máa lé ẹ ká. Wọ́n lọ gbúdọ̀ san. Ṣé ó dẹ̀ possible kí UK government kan sọ nǹkan, kí Nàìjíríà náà káwọn náà sọ nǹkan, kó dé pàwọn méjì dẹ̀ ń parọ́ bí? Jọ, mo fẹ́ kó bá mi gbé note ibi tí you have to bring it out. Lizzy Anjorin, mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ní sùúrù, jẹ́ sáré ṣe nǹkan kan. Lọ gbé ibi tí wọ́n ti fún ẹ ní injunction, lọ gbé síta, wá fi hàn àwọn ọmọ Nàìjíríà rere. We need a record or proof. Ṣé o mọ̀ pé mi ti gbé evidence tèmi síta ń sìn? Gbogbo ọmọ Nàìjíríà rere ló rí evidence mi. Lizzy Anjorin, gbé evidence tiẹ̀ náà síta. Ah, ọ̀gá. Bring out your own evidence. Níbi tí ilé ẹjọ́ ti ní wípé, oh, we have given her this, that, you can do this, you can do that. Bring evidence. Everything, you must work with evidence. Tó o bá tún ti parọ́, jẹ́ ń lọ wo ibi tó ti máa ń gé fídíò ẹ̀. Mú bọ̀, jẹ́ ń wò bóyá onírọ́ tó mo ní láti dẹ́ ẹ lónìí o. Jẹ́ ń wo. Jẹ́ lọ bẹ́ẹ̀ o. Mo ń bọ̀. Kí ló sọ ń bì?
Kí ni sẹ́? Kí ló la fẹ́ ṣàlàyé? Ó la fẹ́ ṣàlàyé nǹkan kan. Bí àwọn nǹkan wo la fẹ́ ṣàlàyé?
Jẹ́ ká gbọ́.
Ṣé bí irú nǹkan báyìí la fẹ́ ṣàlàyé?
Mo ń bọ̀.
Ẹ̀yin tèmi, ẹ má.
Mo bá jẹ́ connect ẹ̀. Já gbọ́, kí ló sọ ń bì? Because èmi ò ń wo show ẹ̀ mọ́ o, ò ń get boring fúnlé ayé mi. You are boring to watch, so boring. So mo máa ń lọ àwọn ibi tán ti máa ń gé ẹ yẹn, máa ń lọ ọbẹ̀. Jẹ́ ká sáré connect ẹ̀, jágbọ́n tó sọ, ká sáré dẹ̀ ló ń pàpàpà. Because òní wá máa disturb show alẹ́ mi, kò lè possible.
No, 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 no.
Gbogbo bí ọ̀tá. So wọ́n jọ máa fojú kanra wọn next week lágbára Ọlọ́run. A wá ṣàlàyé.
Next week kí ni sẹ́? Kí ló la fẹ́ ṣàlàyé?
Máa jẹ́ kí boss lady ẹ máa sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ náà. Paper tó wà lọ́wọ́ ẹ, lọ wò náà. Ṣé bí wàá wò, wàá kà á? Kí náà sọ pé kó wá ṣàlàyé o? Wá, you will read it, read it, read the paper tó wà lọ́wọ́ ẹ, kà á, kà á. I'm a journalist. News tí mo gbọ́ ni mo broadcast.
Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Tí mo bá gbọ́ news, mo máa broadcast yẹ. Hello, news tí mo gbọ́ ni mo broadcast. So n ta gbọ́ nínú news ni. Please, how much is shoe butter? 30, £40. Ṣó ṣìṣẹ́ kù ṣá? Mo ń bọ̀.
Ṣàlàyé nǹkan kan bí àwọn nǹkan wo la fẹ́ ṣàlàyé? Ṣé bí irú nǹkan báyìí la fẹ́ ṣàlàyé? Mò ń bọ̀, ẹ̀yin tèmi, ẹ má bínú.
We have just two shoe butter left. Ó kù méjì, £40 each. Ta ló fẹ́ sáré rà pápápá? Ra shoe butter ẹ, ra shoe butter ẹ kíákíá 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 kíá, pápápá pápápá. Ra shoe butter, ra perfume oil, ra shoe butter kó ra perfume oil, ra shoe butter kó ra perfume oil, ra shoe butter kó ra perfume oil. Wọ́n á máa rùn bí àwọn Arabian queen ni. Òní máa rùn bí gbẹ́pọ̀ sí bí wèrè gbajúmọ̀.
Gbogbo bí ọ̀tá Fọlá, gbogbo bọ́tẹ̀ ṣe gbúdọ̀ kú yẹn.
Point of correction, Fọlá gangan ló máa ṣọ́kú.
Ṣùgbọ́n.
Ìwọ àti Fọlá máa gbé òkú ọmọ sin.
Did you hear that?
Ikú gbóná ló ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Àdàbíjà ó jèpè àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó o sọ pátápátá lórí social media, ìwọ àti Fọlá.
Are you listening?
Tó bá jẹ́ pé òtítọ́ ni.
Ẹ̀hẹ́n.
Dorcas, tó bá ti jẹ́ pé irọ́ kan wà ní.
Mo like àdàbí tó ń pè yẹn. Ó ní àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni, and I don't have a problem with that. You have already said it. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni, o ti fi close sí, which is fine. Ẹ má gbàgbé, fún gbogbo àwọn shoe and matching bàtà yín, ẹ contact wọn ní olú iléeṣẹ́ wọn, ìyẹn tí wọ́n ń pè ní Larry Shoe Godwin Ìyá Ìjẹ̀bú. Ìwọ ṣáà ti pè wá àbí kó o wọlé wá, ilẹ̀kùn ṣíṣí ló wà.
Tí Fọlá sọ pátápátá.
Wọlé wá.
Tó bá ti jẹ́ pé irọ́ kan wà níbẹ̀, Dorcas, ìwọ àti Fọlá Sàríyù, Fọlá Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé á gbé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde.
Did you hear that?
Kò kí ń ṣọ̀tá Fọlá, torí ọ̀tá Fọlá kọ́ ló ṣẹ̀mí.
Nígbà tí wọ́n sọ pé o wà callous, ṣé kí ni, what art are you demonstrating here? Wọ́n ló wà callous, what art are you demonstrating? This is it. Threat to life, including that life of minors. Ó ń sọ níbí ń sìn bó ṣe ń ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ. Is this allowed in Nigeria? Lọ ẹjọ́, lọ ṣàlàyé ń bẹ̀, ẹ lọ ṣàlàyé gbogbo eléyìí tó ń ṣe. Àwọn ò ní problem pẹ̀lú ẹ̀, àwọn ò ní problem pẹ̀lú ẹ̀. Like me, I don't have a problem with it. Left to me alone, màá máa bẹ́ẹ̀ play MB lójoojúmọ́. Mi ò rán ya ẹ̀ o, mi ò rán ya ẹ̀ o. Tẹ́ bá mọ contact details gbogbo àwọn tá à ń polówó fún yẹn, ẹjọ́ ẹ máa bá wa drop contact details wọn sí comment section. Mo tiẹ̀ ń wé èèyàn kan tó máa bá wa ṣe yẹn. Ẹ máa bá wa drop contact details wọn sí comment section. Ẹ dẹ̀ máa ṣe kí ni, ẹ máa rí nǹkan gbà lóṣooṣù.
Ló ṣẹ̀mí, ló ṣàwọn ọmọ mi. Dorcas.
Ẹ
Kẹ́mi Dorcas, ọmọ lè rí ọmọ.
Ẹ mò ń gbọ́.
Wàá gbé ọmọ ẹ̀sìn nírèwé.
Ṣe gbọ́?
Wàá gbọ́ pé wọ́n ń kí wọn kú oríire ọmọ.
Are you God? Hello, are you God? Ṣé o ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ títí ẹ̀? Are you God tó di ẹni tó jẹ́ pé wá ń sọ pé kí àwọn ènìyàn kan máa gbé ọmọ sí? What do you call this? Alájẹ elépè, are you God? Ṣọlọ́run ni ẹni? Ọjọ́ wo ló di Ọlọ́run tó ń fi ikú tó fi ń wá àwọn ọmọ kékeré rí? Ṣé o mọ̀ pé Ọlọ́run ó fẹ́ràn àwọn ọmọ kékeré lọ́pọ̀lọpọ̀? Ọjọ́ wo ló wá di Ọlọ́run tó ń sọ pé àwọn ọmọ kékeré wọn gbúdọ̀ kù, àwọn ọmọ tí yóò ṣẹ̀? Nígbà tó wá sọ pé òkè pé à òun ṣe èèyàn ò dá o, ọ̀rọ̀ ayé ẹ̀ kò mú yes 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 o. Ṣé wọ́n parọ́? Wọ́n parọ́. Wọ́n ṣé kí ni? Wọ́n parọ́, wọ́n parọ́. Máa gbọ́.
Kẹ́mi Dorcas.
Ọmọ ẹ̀ ló ń sunkún yẹn o.
Lọ́lá ẹ̀jẹ̀ ọ̀run tó ń sunkún.
Ṣé o gbọ́ ọmọ yẹn bó ṣe ń ké? Sórí ìṣẹ̀dá àwọn ọmọ tó ń ṣépè fún kò gbà á, ṣùgbọ́n eléyìí tó gbé sọ́dọ̀, bó o ṣe bẹ̀rẹ̀ èpè yẹn, tó bẹ̀rẹ̀ èpè yẹn báyìí, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ké, which means that you are spiritually, you are directing that causes. Òun pé ìṣẹ̀dá ẹ̀ ń gbà á. Inú iṣẹ́ àdàbí náà ni. Hello, inú iṣẹ́ àdàbí náà ni.
Ṣé o rí pé ìṣẹ̀dá ọmọ yẹn, ṣé o rí pé ó ń collect ẹ̀? Exactly. Hello, am I communicating? Ìṣẹ̀dá ọmọ yẹn ń gbà ó rí. Listen to yourself.
Lẹ́nu ẹ̀ tẹ́ ẹ subject sí oríṣiríṣi nǹkan nítorí pé ẹ fẹ́ tọrọ social media bá ikú gbóná abọ́ṣọ lọ́rùn yẹn.
Lọ gbé fún wọn níbi tó ń lọ. Ìwọ àti Fọlá Tinubu lẹ́jọ́ ní case. Lọ bá wọn níbi tó ń lọ wípé a o ṣé o mọ̀ pé voice Fọlá o ti gbọ́n mi tó ṣe àbí? You will give them evidence there now. This is the law. When you have a case with somebody, you and the person, you face each other, bring evidence of what that person has done with their voice, with their voice. Ogba abo down, yeah. So you will give them evidence níbi tí Fọlá tó ti sọrú báyìí somewhere, then you do that.
Wà àtàwọn tó ń ṣàánú yín, àtàwọn tẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀.
Ṣùgbọ́n
Dorcas ò mọ nǹkan tó wà nílẹ̀.
Kí ló wà nílẹ̀?
Jẹ́ kí n mọ̀ gbà tá fẹ́ pàdé Fọlá, kí ìrìn àjò Fọlá lè yá.
Mi ò, I don't need to jẹ́ kó o mọ̀gbà tó fẹ́ pàdé Fọlá. Ìwé wà lọ́wọ́ ẹ̀, and this is the problem with you, o ti máa ń parọ́ jù. Ìwé wà lọ́wọ́ ẹ̀, you go and deal with it. You have the paperwork, don't you? All you need to do is answer to it. Before that time, you can go there on the same day. Ẹ jọ fojú kanra yín. Simple. Fola Tinubu should be able to move around freely.